Ọní bá dalẹ̀, á balẹ̀ lọ. Ẹ dá kọ́ yàn yọ̀ dalẹ̀. Ẹ́ kọ́ dalẹ̀, kọ́ dalẹ̀ ohun àyèyẹ, kọ́ dalẹ̀ èèyàn ohun rere. Ibi kan mẹ́rùn kò sí, kọjá kún gbẹ̀yìn yọ torí ò mọ tara ní nìkan rẹ. Ọ̀rọ̀ mi ò ní ọ́ dápá ọ́ dá gbì. Ọjà kò dá lórí Dẹ́màsì o. Dẹ́màsì ìránṣẹ́ Ọlọ́run ni. Ó ti dàtúnbí gẹ́gẹ́ bí èdè òde òní. Ó ti gba iṣẹ́ ìránṣẹ́. Ọ̀rọ̀ àyàn alábàákẹ́gbẹ́pọ̀ Paul Apostoli ni wà mọ̀wé Dẹ́màsì. Ọjà kò gbọ́ òun kẹ́ lọ lókè nì lókè bẹ́ẹ̀ nì. Wí bí bá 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 ò ẹ̀rà nì èó nà mọ̀ oríṣiríṣi àǹfààní iṣẹ́ èó lélẹ́bẹ̀. Ọjà kò láàrin wíhàn rà kan jọ ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Èè wíhàn Paul Apostoli, ọjà kò gbèyìn lọ o. Ọjà kò lọ sí Tẹsalónáíkà, ibẹ̀ lálẹ́ lójú sí, ibẹ̀ náà ti ré ó. Wọn àmúra àwọn jùyà ṣáálí kòkò wélé Paul aká ẹ ká wàásù jọba ọ̀run, ká ṣe yìí, ká ṣe tọ̀hún. Ọ̀rẹ́ dalẹ̀ o, torí ayé ìsinsìnyí, torí òun ká rí lébẹ̀, torí èrè lọ́ọ́lọ́ba, ó gbàgbé ayérayé o, ó gbàgbé ìjọba Ọlọ́run, ó gbàgbé adé wúrà kó dúró de àyànfẹ́ kàn ń ṣiṣẹ́ Ọlọ́run, kàn ń rìn nínú ìlànà mímọ́ ni. Ọjà kan ìyá darapọ̀ mọ́ ẹ̀rá kò jẹ́ pé àwákú ni ó gbà kọ́ yá gan. Tí ọ̀nì kan bá ti gbé òní, èṣù kẹ́ ayé ò ṣe títí débi pé àwọn wíkẹ́ yà ṣòdájọ́ gan kì í hàn olùgbàgbọ́, ìhàn Kìrìsìtẹ́nì ẹ́ pé àmọ́ wí torí o Dẹ́màsì ó mọ̀ jòkó sórí àga ìdájọ́ o, ó dẹ̀ ṣèdájọ́ kì í hàn olùgbàgbọ́ ọmọlẹ́yìn Jésù Kristi. Ẹ́ bí kàyérìdé náà bá oríṣiríṣi ìdánwò lè á sójú ọ̀nà rẹ torí o, torí ọ̀dà o, torí ọ̀hán gógó kétéké lóde. Mo torí bẹ́ẹ̀ kọ́ dalẹ̀ Jésù, mo torí bẹ́ẹ̀ kọ́ dalẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mo torí bẹ́ẹ̀ kọ́ dalẹ̀ ohun àyè kété kò tí í ṣe láti bẹ̀rẹ̀ ayé rẹ kété. Lórúkọ Jésù Kristi, àṣìṣe àdébá o. Dẹ́màsì ṣàṣìṣe ni, ó dalẹ̀, ó dọni alẹ̀, ó balẹ̀ lọ, wé abalẹ̀ lọ létẹ̀ rẹ. Orúkọ mi ní Òjó ọmọ Àbálábí tán, ó dèèwọ̀ mẹ́ àdalẹ̀ Jésù ní tèmi títí láéláé, tẹ̀rẹ̀ ni màá yá ṣe. Ire o,